Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Tí wọ́n àwọn tí wọ́n gbé ọ̀rọ̀ Yorùbá lọ sí kóòtù, tó ń lọ gbé lọ sí station, wọ́n ní judge sọ pé kí lè fẹ́ kóun sọ. Even judge of Nigeria cannot decide and acquit him. Judge wa ń béèrè pé kí lẹ fẹ́ kóun sọ. I have played one of the videos tí kan sọ wípé kò ní dé, ó máa kú sọ̀hún ni. Ẹ wo Wàsíù Àyìndé, ẹ wo àwọn kéékìkí wọn bó ṣe ń drag Wàsíù Àyìndé. Ẹ wo bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ẹ wo bí wọ́n ṣe ń bú Ọọ̀ni. Ọlọ́run yọ Ìbàdàn lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Under state wo nìbàdàn wà? Kì í ṣe under Ọ̀yọ́ State nìbàdàn wà. Ọlọ́run yọ wá tó jẹ́ pé ọba tí wọ́n fà kalẹ̀, ọba Ṣìlámù tí wọ́n fà kalẹ̀, Ọlọ́run yọ wá lọ́yọ́ State tó jẹ́ pé àgbà kó wọlé. Ifá náà gbọ̀n, Ifá ò jẹ́ mu kó tó wá mú ọba wa Akeem Ọ̀wọ́adé, kábíyèsí o, gẹ́gẹ́ bí Aláàfin, kó tó wá mú kábíyèsí Ọ̀wọ́adé gẹ́gẹ́ bí Aláàfin ilẹ̀ Yorùbá. Wọn ò tí ìjọba rèé o. You watch the video, God bless you. Ṣèyí tó bá ti tẹ̀lé mi lórí YouTube, ẹ lọ tẹ̀lé mi. And ẹ̀yin tó ń wo show yìí, tẹ̀ bá wa thumb up, kí ló dé? Ẹ wo iye èèyàn tó ń wò wá, ẹ wo iye thumb up tá a ní. Ṣẹ́rí thumb up yẹn máa jẹ́ kí show rìn ni. Tó má dẹ̀ fẹ́ gbọ́wọ́lé, kò ní jẹ́ kí wọ́n rí gbọ́wọ́lé. Tí comment yín bá ṣe ń pọ̀ sí ní fídíò yẹn á máa rìn. YouTube á wò pé à fídíò tó ẹni yìí ń ṣe, ó ní recommendation. Ẹ bá wa share fídíò kí gbogbo èèyàn rí, kí gbogbo ọmọ Yorùbá rí. We never can tell who can assist this guy, because our people, I don't want to have anything to do with them. To me, anything at all, anything, anything. Even if you are my friend and you are among them, I am sorry. Wàá changes díẹ̀ díẹ̀ lára mi. I don't want to have anything to do with them, because wọ́n wà inhuman. Wọn ò ní ẹran èèyàn lára. Ẹ̀jẹ̀ èèyàn ò sí nínú, ẹ̀jẹ̀ èèyàn ò flow nínú ẹ̀jẹ̀ wọn. They are turned to something else, and if care is not taken, bí wọ́n á ṣe máa pa ọmọ Yorùbá díẹ̀ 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 ní. And Nigerian constitution will support them. Now, section 416 in Nigerian constitution says breaking into place of worship with intent to commit felony. Oníwà lẹ́gbẹ̀ẹ́ mi yìí ò tẹ́ bá ń rí kà, please, if you can see it. Ṣe rí tí mo gbé sẹ́gbẹ̀ẹ́ mi, ṣó clear? Please, torí Ọlọ́run, ohun tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ṣó clear? Ṣe rí báyìí? Can somebody tell me if you can read what is beside me? Kò ní kí ẹ̀yẹ máa tún lọ wo lórí kinní. Tẹ́ bá ti ń bá wa wò, ẹ máa jẹ́ ká mọ̀. Ìfẹ́ kí ẹ̀yẹ máa lọ wo lórí. Tẹ́ bá ti ń bá ṣe ṣó clear ṣá? I don't know, I just want to know. Oh, clear, God bless you. Okay. Section 416 tí woman yẹn sọ pé wọ́n fi charge ẹ̀. Breaking into place of worship with intent to commit felony. Any person who break and enter a building ordinarily used for religious worship with intent to commit a felony therein is guilty of a felony and is liable to imprisonment for 7 years. Ohun tí wọ́n sọ pé wọ́n fi charge ọ̀rọ̀ Yorùbá ní section 416. Ṣé ọ̀rọ̀ Yorùbá, ṣé ó break into church or mosque? This is a guy tó lọ fowó ẹ̀ ra novel. We have different titles of novel. A novel called Quran, an historical book called Quran, just a book called Quran, just a book like Bible, just a book like Ìwé Odù Ifá. They are all books, history books. Ìwé Odù Ifá speak about the Ifá, the origin of Ifá, the Yoruba people. Níbo la ti ń bọ̀, odù kíní kan, odù kíní kan. It's just a novel, a book that speak about Yoruba people. Why this novel called Quran speak about the Arabian people? Then why? How is it felony? How is it?
Ti gbé sí ẹ̀wọ̀n. Wọ́n ní wọ́n ti ẹ̀ release ẹ̀, ọ̀dọ̀ DSS ló wà. Ó ní kidney problem, kò ní kidney problem, I don't know. Ẹ wo bó ṣe gbẹ. Oh, now let's talk about this. Èmi ò gbàdúrà kí ọ̀rọ̀ Yorùbá kú, but ẹ̀yin àáfàá yìí, what will you gain? Kí ni nǹkan tẹ máa fẹ́ máa preach fún wọn tí wọ́n lè gbà ṣá? Preaching to them is just like èèyàn lọ ń bomi sínú basket. They are determined láti gba ilẹ̀ Yorùbá fún àwọn bàbá wọn tí wọ́n kọ̀, tí wọn ò rílẹ̀ Yorùbá gbà nígbà yẹn. Wọ́n try gbogbo agbára wọn, ṣùgbọ́n àwọn bàbá bàbá wa dìde tì wọ́n. Wọ́n jọ bára wọn fà, wọ́n ja ìjà yẹn débi tó lápẹẹrẹ. Wọn ò rí ilẹ̀ Yorùbá gbà lọ́wọ́ bàbá bàbá wa. À ń gbà àwọn Àgbẹ̀kọ̀yà. Àgbẹ̀kọ̀yà ti di àgbẹ̀jìyà nísìn. Wọ́n ń pa àgbẹ̀ anyhow ni. Wọ́n fi ẹ̀sìn yẹn tàn wá. Gbogbo táwọn àgbẹ̀ lè fi defend ara wọn, gbogbo tí àwọn Àgbẹ̀kọ̀yà jọ́ kìíní àná lò tí wọ́n fi defend ara wọn, tó bá nu àgbẹ̀ míì, wọ́n ní málù lára. Tó bá ṣàgbẹ̀ míì, kò lè wọlé. Ìwọ́gun ò tí ọ̀wọ̀ tó ń jẹ́. They came and they confuse us, they deceive us, tell us everything is shiriku, shiriku, ẹbọ ni, they are evil, they are this, you can't be fetish. They deceive and they lie to us. Gbogbo táwọn àgbẹ̀ fi ń kọ̀yà láyé àtijọ́, àwọn àgbẹ̀ tìsín ti dànù. Gbogbo táwọn àgbẹ̀ fi ń kọ̀yà, táwọn bá wa fi ń kọ̀yà láyé àtijọ́, wọ́n ti kẹ̀yìn wá síra wa because wọ́n fẹ́ sọ wá di tó sọ wá dà lẹ́nìí ni. Now today, wọ́n ti gbé ọ̀rọ̀ Yorùbá bí oṣù kan sí, wọn ò fi sílẹ̀. Wọ́n kọ̀, wọn charge ẹ̀ sí court. Mo wá fẹ́ bí ìwọ tó ń wò mí, is Nigeria working? So o fẹ́ Yorùbá nation àbí o fẹ́ Yorùbá nation? Because àwọn people yìí, wọ́n ti ní lọ́kàn pé àwọn bàbá àwọn fail, failure làwọn bàbá bàbá wọn, wọn ò rílẹ̀ Yorùbá gbà. They are now working tirelessly láti gba ilẹ̀ Yorùbá fún àwọn ọmọ tí wọ́n tó ń bọ̀ àti àwọn ọmọ ọmọ wọn. Then how do you think wọ́n fẹ́ fi gba ilẹ̀ Yorùbá? By introducing Sharia law. Sharia law ló máa yẹ kí wọ́n gé yín lápá. Sharia law ló máa pa làákàyè yín, ẹ̀ ní lè ṣe fàájì. Many people tó wà lórí internet nísìnyí tí wọ́n ń wo àgàgà lórí TikTok, Facebook, YouTube, many of them are here because they want to kill depression. Many people are going through a lot, but when you open your phone, ah, Yorùbáwùyí ti wà lórí internet. You want to listen to Yorùbáwùyí. Time to listen to Yorùbáwùyí yẹn, o ò ní rántí nǹkan kan. Then after that, ó lọ sùn, o ò ní gbọ́ nǹkan kan. But they don't want all these things to happen. Wọ́n fẹ́ kí ẹ máa ronú, kẹlòmíì ronú kú. Èèyàn tó lọ sìn, ó mú àgbàdo, ó ṣe kí bí ẹni tẹ́bi ń pa wọ́n á pa. They will deceive you. Ẹ̀rí ṣàyàdọ̀ tó sọ lẹ́kìtì, wọ́n ní ẹ àwọn kan fi máa dájọ́ ọkọ àti ìyàwó. Na lie. Tí wọn ò bá ti rí ẹsẹ̀ múlẹ̀, there's one aya bí akíní kan nínú Quran wọn, it said, "Lakum dinukum waliyadin." Ẹ ṣe tiyín, káwa náà ṣe tiwa. They will only use "lakum dinukum" for you. Ẹ give me one second. Yeah, hello, wọn wà lórí show. They will only use "lakum dinukum waliyadin" for you. Tí wọ́n fẹ́ wọlé sí ẹ lára, like wọ́n fẹ́ wọlé sí ẹ lára, lakum dinukum, ẹ ṣe tí yín, káwa náà ṣe tiwa ni. Then they brainwash you to bring your children to ilé kéwú. When your children get to ilé kéwú, tó máa ti ń graduate, they will be telling your children pé lẹ́yìn Ọlọ́run ọba àálà, èèyàn kì í dọ̀bálẹ̀ fẹ́ anybody o, èèyàn kì í kúnlẹ̀ fẹ́ anybody o. Kí náà ń sọ fún wà tọmọ ẹ yẹn? Kí ni nǹkan tí wọ́n ń sọ fún ìwọ àti ọmọ ẹ? Wọ́n ń kẹ̀yìn wà àtọmọ yín, ọmọ ẹ síra yín díẹ̀ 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 díẹ̀. There is one of them that says ọmọ téèyàn bá bí, tó bá ti dàgbà, á lọ ra milk fún ìyá ẹ̀, milk mẹ́fà bí one dozen. Á ní pé ẹ̀hún reward ọyàn tó ń mu láyè ẹ̀, pé màmá mi o, reward ọyàn tí mo mu láyè ayín o, ò ní milk yìí. Then ara Bournvita fún bíyà bàbá àbíjẹ́ náà ló máa rà á fún wípé ẹyẹ tọ́ mi, stress tẹ lose nígbà yẹn ò ní. Wọ́n máa ń pè wọ́n ní ìpàdé daláìrà. And that child will wave bye bye to his parents pé ó dàbọ̀ o, ìpàdé daláìrà, pé ó di ọ̀run káwọn tó tún pàdé. So you and your children, ẹ ní contact kankan mọ́ because he or she has paid you off with milk, car milk. Wọ́n brainwash wà tọmọ ẹ̀ síra yín. So ìjọ tọmọ ẹ bá rí ẹ pé o kàn lọ ń tọ́ àtọ́lá kan, ó máa bẹ́ orí ẹ ni.
Is this what we want in Yorùbá land? Ẹ jẹ́ kí n open kínní káwọn èèyàn lè pè wọlé. Èyí tẹ́ bá ti bá wa thumb up lórí show, ẹ bá wa thumb up lórí. Tẹ́ bá ti share video yìí, ẹ bá wa share video yìí. Ó yẹ ká ti pọ̀ jù báyìí lọ lórí show yìí. Even if you are a Muslim, you are welcome to call in.
iPhone 5 disconnected.
Even if you are a Muslim, you are a Christian, you are whatever, you are free to call in.
Hello.
Yeah, hello.
Ẹ ra mà, ṣé ó dàbí pé ẹ wà lórí program àbí?
Orí program la wà, sir.
Okay, God bless you.
Amen.
Ẹ nǹkan tó tiẹ̀ fẹ́ sọ mà ni pé àwọn ọba wọ́n gbé panel kalẹ̀ títorí Fárótìmí tó ká wọn lára. Ṣé ọ̀rọ̀ Yorùbá nation náà kò sí lára nǹkan tó lè jókòó fún láti debate ẹ̀? Then àwọn èèyàn wa tọ́lọ́run ń lò náà as organizers pé kìíní, kí ló dé tí ò sí team kan? Kì í ṣe pé wọ́n fẹ́ jà, kì í ṣe pé wọ́n fẹ́ dà lóru, jẹ́ pé irú ọ̀rọ̀ báyìí, ìbá àti ẹ̀jẹ̀ 10 ni wọ́n. Àti láwọn youth náà, kì í ṣe gbogbo àwọn èèyàn ló máa di SAN. Àti láwọn youth tó wà in legal professions tó lè move forward, tó ń raise voice jáde. Ọ̀rọ̀ Sharia is a global problem now, kì í ṣe local problem. Nǹkan tó lè mú Germany wó Central Mosque wọn, the biggest mosque, títorí ọ̀rọ̀ Sharia. Poland lòun ò tiẹ̀ fẹ́ rí any Muslim. Níjẹrin Poland ṣì yìnbọn pa wọ́n, àwọn tó fẹ́ cross the border.
Even Trump l'Amẹ́ríkà yìí.
Kì í ṣe ọ̀rọ̀ abẹ́ aṣọ mọ́, kì í kò sọ̀rọ̀ má gbọ́ mọ́. Ọ̀rọ̀ tó jẹ́ pé tẹ́ bá dìde, Australia á jẹ́rìí sí pé yes, wọ́n dà wá náà láàmú. Ẹ wo nǹkan tó ń ṣe ní Montreal ní Canada. Tẹ́ bá wo property tó ń parun. In fact, it's a global problem. Kì í ṣe ọ̀rọ̀ má jẹ́ àgbọ́ kó má dàbẹ́ ni pé à ń fa wàhálà kó má ṣe no. Ó ti dójú ẹ̀ ń sìn yín. Kì í ṣe pé ká yọ ọbẹ̀, ká kógi, ká kó kínní. Irú ọ̀rọ̀ báyìí, káwọn from each state, ó yẹ èèyàn mẹ́ta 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 ni kó dìde sọ̀rọ̀ yìí, kó lọ sí ọ̀dọ̀ àwọn the rightful place láti complain. Ìbá àti ẹ̀jẹ̀ pé ọmọ yẹn jẹ̀bi, àkíkọ́ máa ṣó pé yes, àwa náà à ń kára mọ́ ọ̀rọ̀
Ṣó tiẹ̀ pààyàn ni?
Even àwọn tó pààyàn gan, ṣèbí wọ́n defend wọn. Èyí tó gbọ́mọ lọ sí UK tó fẹ́ lọ yọ kidney ẹ̀, ṣèbí wọ́n kí káàbọ̀. Emefiele, over 100 lawyers ló tẹ̀lé. Kì í ṣe ká má rí 30 tó máa jọmọ Yorùbá nù wọn. So kí ló dé tí irú ọ̀rọ̀ báyìí ò kí tó ń sọ bẹ́ẹ̀? Àwọn èèyàn wa náà wà ní à ń ṣiṣẹ́ lábẹ́, iṣẹ́ ń lọ lábẹ́, iṣẹ́ wo ló ń lọ lábẹ́? Kò sí iṣẹ́ abẹ́ kankan mọ́, kí gbogbo ẹ̀ jáde sí gbangba.
Abẹ́ tiẹ̀ tí ń ta wá, abẹ́ ń ta wá, abẹ́ ń ta wá. Kí anybody má ṣiṣẹ́ lábẹ́ wa mọ́. Ẹ ṣiṣẹ́ kárí ń tẹ̀sí, abẹ́ ń ta wá.
Iṣẹ́ lọ lábẹ́, kò síṣẹ́ kankan tó ń lọ lábẹ́ mọ́. Ẹ wo tèkìtì yẹn, táwọn bá tètè pariwo, tó bá tètè pariwo ní tèkìtì yẹn, wo nǹkan tó ń fẹ́.
Ẹ tó bá ti pè lẹ́ẹ̀kan, ẹ bá wa stop, or else kí ni máa pe nọ́mbà yìí síta. Tẹ bá ti pè lẹ́ẹ̀kan, please stop. Tẹ bá ti pè lẹ́ẹ̀kan, 3 3 minutes náà ni. Tẹ bá ti pè lẹ́ẹ̀kan, ẹ stop, ẹ ṣe.
Ìmọ̀ràn mi nìyẹn pé ìgbésẹ̀ wo làwọn èèyàn wa ń gbé láti ní small team bí ò tiẹ̀ jèèyàn 10 tó máa follow up irú ọ̀rọ̀ báyìí? Wọ́n máa jàre o, wọn ò jàre o. Ìmọ̀ràn tèmi nìyẹn. God bless you.
Ẹ má tí ì lọ sàṣẹ́yìn ti pín ṣòyìn.
Mo ti pín.
No, because the more we spread this, the more people hear. Àwọn mi ò gbọ́ pà ń ṣe show.
Mo understand, mo understand.
Ẹ ṣé sir, thank you, sir. So ẹ̀yin tẹ́ ẹ ti pè wáyé tẹ́lẹ̀, ẹ má pè. Please, if you have called me before, just stop. Tẹ́ bá ti pè lẹ́ẹ̀kan báyìí, ẹ kàn ẹ̀yẹn ṣáà stop. Tẹ́ bá ti pè lẹ́ẹ̀kan, ẹ mọ̀ pé lórí platform, tẹ́ bá ti pè lẹ́ẹ̀kan, ẹ ṣáà ti stop. A máa pè yín padà. Kò sí pé kinní kan bẹ̀, a máa dandan nìyẹn, a máa pè yín. Bá ti pè lẹ́ẹ̀kan, ẹ bá wa stop, or else kinní ó máa pe nọ́mbà yín síta ni. Mr. Jack Olúṣọlá, ta lẹni tẹ́ ń sọ? Mi mẹ́ni tẹ́ ń sọ o. Mr. Jack Olúṣọlá, mi mẹ́ni tẹ́ ń sọ. Hello.
Hello ma.
Yeah, àwà pẹ̀lú yín sir.
Ah, mo ṣe bá yín sọ̀rọ̀ tán ni.
Oh, sorry, ẹ̀yin mo pè padà. Oh my God, ẹ má bínú torí Ọlọ́run.
Tá bá ti ń pè wọ́n, bá wa gbé call lọ́wọ́ kan, please. Yeah, hello.
Yorùbá wuyì.
Ẹ ní dààmú.
Ẹ kú ètò.
Àjọ ń ṣètò nìyẹn sir.
Ẹ kú gbogbo ìgbìyànjú, gbogbo ìgbà. Ìyá mi, question tí mo fẹ́ béèrè concerning this program tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ni wípé, number one, ta ni lọ́ọ̀yà bọ̀bọ̀ yẹn? Who is the lawyer of that guy? Secondly, àwọn oníṣẹ̀ṣe tí ó wà ní jurisdiction ní area abẹ yẹn, especially in his area, kí ni àwọn oníṣẹ̀ṣe, what, kí ni steps tí àwọn steps wo ni wọ́n ti take, serious steps tí wọ́n ti take concerning this matter? Because àwọn people yẹn, hello ma.
A wà pẹ̀lú yín. Ẹjọ́ ṣe ń bá mi gbọ́ wọn, èmi ń gbọ́ yín o. Ẹjọ́ ṣe ń gbọ́ wọn ní comment section, please. Ẹ máa sọ̀rọ̀ yín, èmi ń gbọ́ yín.
Because kó tó di pé àwọn people yẹn tó lọ fi arrest bọ̀bọ̀ yẹn with all these charges tí wọ́n charge ẹ̀ ń sìn, they have bribed those DSS. Wọ́n ti bribe wọn handsomely against that guy, and that is the reason why every time yẹn fi ń ṣiṣẹ́ ṣe, wọ́n dẹ̀ máa ṣiṣẹ́, wọ́n dẹ̀ máa ṣiṣẹ́ tẹ̀bítẹ̀bí, tọmọtọmọ nínú ayé ni. So àwọn èèyàn wa tó wà, àwọn ọmọ Yorùbá tó wà ń bẹ̀ yẹn, tó jẹ́ ọmọ Yorùbá gidi, what are they doing? Let them, ta lọ́lọ́run, let them gather, ẹ jẹ́ kó ṣe.
Maybe we should start Ta lọ́lọ́run. Ẹ bá wa tag Ta lọ́lọ́run, bóyá ó lè pè wọlé. Ẹ bá wa tag, ẹ bá wa hashtag Ta lọ́lọ́run. À ń gbọ́ ní sà.
Ẹ jẹ́ kó rally, ẹ jẹ́ kó rally lọ sí station, ibi tó bá sọ kó gbé sí. Ẹ jẹ́ kó àwọn ọmọ Yorùbá tó wà ń bẹ̀, ẹ jẹ́ kó rally lọ sí court jọ tó bá sọ pé wọ́n ní a sitting ní court. Wọ́n kàn máa ṣe gbogbo kíní lóko òru títí tí àwọn èèyàn kọ̀ọ̀kan ló máa lọ máa dìde sí bọ̀bọ̀ yìí níbi ìtọ̀dọ̀ ẹ̀. Àwọn èèyàn kọ̀ọ̀kan ló máa lọ máa dìde sí, and they will never know, those people will never know what is really going on.
Casmond ní alágbàkó bóyá Casmond àbí. You see, you don't trust them. Casmond, when you see them tó gbé fìlà sórí, Casmond, Yorùbá nation, Yorùbá nation. If you are for Yorùbá nation and you are saying orí ọmọ ìyá ẹ̀ báyìí, ó dẹ̀, please help us hashtag Casmond.
Olórí burúkú nìyẹn. You
Ẹ tag Casmond.
Is an idiot.
Ẹ tag Casmond.
Olórí burúkú ni bọ̀bọ̀ Casmond sẹ́yìn sọ yẹn.
They are the same thing. They are the same thing. You never can trust them. They are the same thing.
Ẹ jẹ́ kí ẹ look, ẹ jẹ́ ká pé let's call the so-called meaningful people tó jẹ́ tó ń jọmọ Yorùbá. Ẹ jẹ́ kó pé àwọn èèyàn tó wà àmì tó ní mínì, let them instigate rally.
Ẹ ṣe, ẹ ṣe sà.
Fi ọlọ́run èèyàn tó ń back wọn, wọ́n ní àwọn èèyàn tó ń fún wọn ní owó against gbogbo nǹkan tí.
Yes, you can say that again.
Rally.
Ẹ ṣeun sà.
Ìyá mi, ẹ máa bẹ́ tó bọ̀.
Please, ẹ bá wa hashtag Casmon. Please, people should hashtag him. Let him come on this show. If possible, you can call him. Let him come on this show. Nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá ro ọwọ́, tó fi mú ọmọ Yorùbá, tó fi ta dànù sínú ikú. You should just come here and tell us. Ẹ wo page mi yẹn lórí Facebook. Òṣì náà ṣe nìyẹn. Page yẹn, wọ́n make sure pé àwọn bà page yẹn jẹ́. That is why if you are following me on Facebook, tó bá rí show mi déédéé, bó rí show mi déédéé. I don't, mi ò fowó Facebook jẹun. Hello.
Hello ma, ẹ kú ètò ma.
Ẹ káàbọ̀ o.
Yes ma. Ṣe rí ìyá mi Yorùbá wí, kọ́lọ́n kó ṣàánú. Alákọ̀ọ́kọ́ nǹkan tèmi kọ̀ọ̀kan fẹ́ sọ ni pé ó bà mí lọ́kàn jẹ́ gan pẹ̀lú situation tá a ṣe ń gbọ́ tí máàlù yẹn gan tó wà, máà yẹn ti lean gan.
Ẹ bóyá gbẹ.
Ìyẹn ó wá gbẹ. Ṣe rí kinní yìí, ibi tó ń lọ, Yorùbá wuyì, nǹkan tó ń bọ̀ ó kọjá gbogbo nǹkan tá à ń wò yìí, wàhálà ní nǹkan mọ́. Ṣe rí gbogbo pé iṣẹ́ kan lábẹ́lẹ̀ kan, ẹ jẹ́ ká ṣiṣẹ́ jáde kọ́.
Ọ̀hún lè pa wá tán.
Sunday Igboho ṣiṣẹ́ jáde ni, kò ṣiṣẹ́ lábẹ́ wa. Abẹ́ ń ta wá, ẹ má ṣiṣẹ́ lábẹ́ wa mọ́.
Kò ṣiṣẹ́ lábẹ́ lọ. Sunday Igboho ṣiṣẹ́ jáde ni, kò jókòó sínú ilé kó wá rányàn iṣẹ́, ó ń ṣíwájú gbogbo ibi tó ń lọ ni. Ẹ jẹ́ ká jáde, ká confront. Mélòó èèyàn náà máa pa? If nǹkan tó bá máa turn to, kó turn to, because nǹkan tá à ń sá fún lẹ́nìí, a ṣe ń padà bọ̀ wá sí ibẹ̀ lọ́la.
A reserve ẹ̀ kalẹ̀ ni.
Ajé, a kàn reserve ẹ̀ kalẹ̀ ni. Ok, ìyá mi Yorùbá wì, ẹgbọ́n tí àáfàá kan sọ nílọrin, tí àáfàá kan sọ nílọrin pé tó bá bí K1 dá kó máa bọ̀ nílọrin. Àáfàá kan tún sọ nílọrin wípé ẹ Ìlọrin làwọn ti parí iṣẹ́ bàbá Awólọ́wọ̀.
Ẹ bá mi send fídíò yẹn ká play fáwọn ayé kí wọ́n rí. Ẹ bá ti rí fídíò náà, bá mi send ẹ.
Tí bá ti come across, tí bá màá sì check.
Gbogbo àwọn fídíò yẹn tó bá ti, ẹ máa send ẹ sí wa.
So àwa adẹ̀ ń rí gbogbo nǹkan yẹn. Àwọn people yìí, they are coming with full force. Gbogbo everywhere, environment wa ni wọ́n ti wà. Àwọn people, nǹkan tó ń gbé bọ̀, ó le gan-an, ó le gan-an. Àwa máa jẹ̀fọ́ àtẹwédú wa. Ẹni tó bá wù kó gbọ́, ẹni tó bá dẹ̀ wù kó má gbọ́. Ẹlòmíì ó máa dóyàwó ẹ̀ lọ́wọ́ báyìí náà máa ka mọ́.
Àwo lọ nìyẹn. Ẹ ṣeun sà.
Ok ma.
Ẹ ṣeun. Ẹ bá wa hashtag ta lọ lọ́hùn, ẹ bá wa hashtag Kasmon. Èmi kàn mọ̀ pé we should just avoid them. To avoid wahala, avoid them. Anywhere you see them, avoid them. If you come on my page, you write palapala, my coach I still blocking. I have blocked over 1,000 of them. I don't care. Avoid them. Yeah, hello.
Ẹ pé tó máa ń.
Àjọ ń ṣètò ni.
Ẹ kọjọ mẹ́ta máa sọ báwo everything ma? Happy New Year.
I wish you the same.
Nǹkan tí èmi rí sọ̀rọ̀ yẹn mà tẹ̀rí Yorùbá, ọ̀rọ̀ wa ká máa dákẹ́ ni. Ọ̀rọ̀ Yorùbá ká máa dákẹ́ ni, because mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Mi ò tí kò tí kò yé mi, because ó jẹ́ pé àwọn tá wà l'abroad là ń rí nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn tó wà nílé, mi ò rò pọ́n rí mà. Ó kì í ṣe program tẹ́ ṣe ní ọ̀sán yìí ń sìn. Mo ti wo program yẹn ń sìn tí wọ́n sọ̀rọ̀ lórí Ìlọrin, tí guy yẹn sọ pé òun ò lè sọ pé Ìlọrin o bó ṣe jẹ́, òun ò lè sọ. Grown up man bó ṣe wà yẹn sí, bóyá ó máa jẹ́ bíi 30 something or 40, kò lè sọ. Àwa Yorùbá, àwa in problem o. Ìṣòro gidi la ní o. Bí Ìlọrin ṣe Because ọmọ Òmù-Àrán ni mí, so Kwara ni mí.
Elédùmarè á ṣàánú wa.
Bí Ìlọrin ṣe rí yẹn, Fúlàní Ìlọrin o, kò sí local government kankan tó.